Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ according to the time tí mo bá dé bá yín. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwa Show. Èmi náà ni mo ṣe sàlámù àlékún o. Wa àlékún sàlámù rahmatulahi wa barakatu. Mo ṣe ẹ̀làbọ̀rú, ẹ̀làbọ̀yè, ẹ̀làbọ̀ ṣíṣẹ. Mo dẹ̀ tún wá kí ẹ̀yin Kírísítẹ́nì ní ìkí ti onígbàgbọ́ tí a máa ń kíra wa ní ìjọ mímọ́ pé hallelujah o. Hey, hey, ó ti get started, ó tún ti ṣẹlẹ̀ o. Ṣé mọ̀ pé wọ́n lé èpè aólẹ̀ ó ń ja ìran Yorùbá? Àwọn kan ní irọ́ ni, kò sí nǹkan tó jẹ́ wípé èpè ń ja ìran Yorùbá. Nísìn, omijé kíkorò àwọn arúgbó tó jẹ́ àgbẹ̀ òun ló fẹ́ ja orílẹ̀-èdè Nàìjíríà. Ṣé bá ṣe sọ wípé àrò jẹjẹ, a ṣe sọ wípé nǹkan wọ́n. Nísìn, èpè àti omijé kíkorò àwọn arúgbó òun ló fẹ́ ja Nàìjíríà pẹ̀lú ìwé burúkú tí àwọn àgbààgbà olóṣèlú Nàìjíríà tí wọ́n lọ tọwọ́ bọ̀ pẹ̀lú àwọn Fúlàní. Mo lérò pé gbogbo ẹ̀yin ìyá yìí, bàbá tẹ̀wọ̀n program mi, gbogbo yín lẹ ti gbọ́ nípa ti ìwé tí wọ́n lọ tọwọ́ bọ̀ lórí ọ̀rọ̀ iṣẹ́ àgbẹ̀ ìlú Nàìjíríà. Àwọn arúgbó ti sunkún síta o. Àwọn arúgbó, àwọn àgbàlagbà, àwọn bàbá bàbá, màmá màmá, wọ́n ti sunkún síta. Wọ́n ti fárígá, wọ́n ti kíkanlẹ̀, wọ́n ti yarí o. Wọ́n ti yarí o. Ẹ̀yin èèyàn, ibo là ń lọ nílùú yìí? Ibo là ń lọ nílùú Nàìjíríà? Bá a ṣe ń paná ogun kan nìkan rú. À ń bẹ lóní gbogbo ìgbà pé kó bá wa dáwọ́ ìbàjẹ́ dúró, kó bá wa dáwọ́ ègún àti èpè dúró ní ìlú wa. Àwọn olórí kóríta nìyí, wọ́n tún lọ fọwọ́ fa gòbe, wọ́n tún lọ fọwọ́ fa ṣọ̀nà. Náà ẹ̀yin èèyàn, wọ́n lọ tọwọ́ bọ̀wé pẹ̀lú àwọn Fúlàní, tó sì jẹ́ wípé àwọn Fúlàní ni wọ́n gba iṣẹ́ ilẹ̀ títí wa lọ́wọ́ wa ní ilẹ̀ káàárọ̀ òjíire láti pàṣẹ gbogbo àwọn ẹran tí wọ́n kó fi ń jẹ oko. Wọn ò jẹ́ kágbẹ̀ kó ṣiṣẹ́, kó ríṣẹ́ àgbẹ̀ ṣe déédé. Wọn ò jẹ́ kí ohun ọ̀gbìn kó wù lóko. Wọn ò jẹ́ kó nílé kó gbádùn. Wọn ò jẹ́ kàlejò ó sinmi. Ojoojúmọ́ ni wọ́n kó wàhálà àti ìdààmú àti ìfòòró bá wa ní ilẹ̀ káàárọ̀ òjíire. Nísìn, ẹ wò ó, nígbà tí wọ́n máa lọ tọwọ́ bọ̀wé, wọn ò pe àwọn tó jẹ́ àgbààgbà, wọn ò pe àwọn arúgbó ilẹ̀ káàárọ̀ òjíire kí wọ́n jọ sọ àsọyépọ̀, kí wọ́n jọ finú lukùnú, kí wọ́n jọ fikùn lukùn, kí wọ́n jọ ṣàṣàrò. Wọ́n fò pẹ́ẹ́, wọ́n ní wọ́n lọ sign agreement pẹ̀lú àwọn Fúlàní. Àwọn arúgbó ilẹ̀ Yorùbá ti fárígá o. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má jẹ́ kí àwọn títí wọ́n ti jóná kọ́kọ́ náà mọ́ títí wa. Ẹ má jẹ́ kí wọ́n bà títí wa jẹ́ nílẹ̀ káàárọ̀ òjíire. Ẹ má jẹ́ kí wọ́n ṣe kíni, kí wọ́n sì wá lọ sí oko wàhálà àti ìdààmú nílẹ̀ káàárọ̀ òjíire. À ń ké tuntun tuntun fún yín wípé ẹ jẹ́ adádúró, ẹ jẹ́ adádúró, ẹ nínú àláìní. À ń sọ fún yín pé kẹ́ jẹ́ ká fi ìmọ̀ ṣe ọ̀kan, ká fi lúlukú, ká fi kùlùkù, ká jọ pé òróòro àti ẹ̀dọ̀fóró olú wa, ká lè bá gbègbè ayé àlàáfíà, ká lè bá ní ayé ìrọ̀rùn gbé. Ẹkọ̀ ẹlẹ́ẹ̀ni gbọ́. Ẹ wo bí ta tún wá lọ báyìí sí. Ó ṣe jẹ́ pé ta bá ṣe ń paná ọ̀kan nìkan ṣe níbí máa tún rú. Ó ṣe jẹ́ pé ta bá ṣe ń jẹ èkuru kó tó láwo báyìí, lẹ́lòmíì á tún máa gbọ́ owó ẹ̀ sáwo. Now, ẹ bá mi gbé ojú ayọ̀ sókè. Ẹ kọ́kọ́ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ láti ẹnu àwọn arúgbó, àwọn arúgbó tí wọ́n jẹ́ àgbẹ̀ ní ilẹ̀ Yorùbá. Ẹ jẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu wọn kó tó di pé à ń mọ̀ tẹ̀síwájú lórí analysis wa. Ẹ̀yin tẹ́ bá wò mí for the first time, ẹ subscribe sí YouTube channel mi, ẹ tan notification bell yín, ẹ fún wa ní top up sórí program yìí, ẹ ran ministry mi lọ́wọ́, kẹ́ bá mi share. Ẹ ṣe wojú òní tí ó yẹ, bá mi gbójú ayọ̀ sókè, kẹ́ wo itú tí àwọn arúgbó kùjẹ́kùjẹ́ tí wọ́n pa lórí ọ̀rọ̀ iṣẹ́ àgbẹ̀.
Yorùbá lápapọ̀ ní tilé toko. A kú ojúmọ́. Ẹ̀yin Afẹ́nifẹ́re, wọ́n ní ẹ títí lọ tiwọ́ bọ̀wé. Ẹ títí wọ́ bọ̀wé nítorí àwọn ọmọ Yorùbá kí Fúlàní lè wá máa pa wá.
Ṣé ẹ gbọ́?
Ẹ títí wọ́ bọ̀wé, ẹ ní àwọn àgbẹ̀ ayédèrú lẹ kó jọ tẹ́ ẹ ní àwọn àgbẹ̀. Àwọn àgbẹ̀ kọ̀ọ̀kan ò lè tiwọ́ bọ̀wé nítorí wọ́n mọ ohun tí ojú wọn rí lọ́wọ́ àwọn agbénisìn. Wọ́n mọ ohun tójú wọn rí lọ́wọ́ àwọn Fúlàní, àwọn darandaran. Àwọn olórí burúkú Fúlàní, wọ́n mọ ohun tí ojú wọn rí lọ́wọ́ wọn. Ṣùgbọ́n ẹ̀yin wá sọ pé ẹ tiwọ́ bọ̀wé nítorí àti jẹ́ ènìyàn titi yín, nítorí àti là titi yín. Ẹ rántí àtúbọ̀tán àwọn.
Ọmọ yín. Bálálẹ́ bá ní kó dáa fún yín, aláàárọ̀ ayẹ̀ dànù.
Ṣé ẹ gbé pè?
Gbogbo ohun tí ẹ bá fi àárọ̀ kó jọ, ẹ máa fi ẹ̀yìn ọwọ́ fi dànù.
Ṣé ẹ gbé pè?
Ẹ gbogbo àwa àgbẹ̀ à ń jẹ̀yà. Ọmọ wa kan wá dìde, ó náà ṣe Sunday Ìgbòho ọmọdé ẹmọ. Ó gbà wá lọ́wọ́ Fúlàní. À ń dáko, à ń jẹun, ọkàn wa sì ń balẹ̀. Ṣùgbọ́n lọ́wọ́ tí a wà yìí, a ò lè dáko kankan mọ́.
Ṣé ẹ gbọ́?
Ẹ tí wá fẹ́ tiwọ́ bọ̀wé lórí ẹ̀mí àwọn ọmọ wa. Gbogbo ọmọ wa ló ti dolóṣó kalẹ̀, wọn ò ríbi lọ, wọ́n kàwé, wọn ò níṣẹ́. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ ọmọ ló ti di yahoo, bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ ti di POS. Kò sí ọ̀nà àbáyọ. Bí wọ́n ṣe ń ṣe táò bàbá, bẹ́ẹ̀ náà ṣe táò sà, ẹ̀ rán wọn níṣẹ́ dé tòrútòrú. Ẹ wá tí ṣetán, ẹ ní ẹ lọ tiwọ́ bọ̀wé. Àwa àgbẹ̀, a ò rán yín níṣẹ́, àwa àgbẹ̀ a ò tiwọ́ bọ̀wé o. Màmá, ṣé a tiwọ́ bọ̀wé?
Rárá o.
Àwa àgbẹ̀, a ò tiwọ́ bọ̀wé o. Ẹ rántí àtúbọ̀tán àwọn ọmọ yín. Tí ẹ bá fẹ́ kí àtúbọ̀tán àwọn ọmọ yín ó dára, ẹ ṣe ohun tó dára lásìkò.
Ẹ gbà wá o, ẹ gbà wá o.
Ẹ̀yin ìjọba amúnisìn, ẹ̀yin olóṣèlú atannijẹ, ẹ̀yin Fúlàní èké tí ẹ ti darapọ̀ mọ́ ọmọ Yorùbá, ẹ ti ń wá ọ̀nà láti wá gba ilẹ̀ bàbá wa lọ́wọ́ wa.
Ẹ gbà wá lọ́wọ́ wọn.
Ẹ̀ ń bá àwọn ìyàwó wa ń sùn.
Ṣé ẹ gbọ́ ṣẹ́?
Ẹ̀ ń bá àwọn arúgbó ń sùn. Ẹ̀ ń gé àwọn ọ̀dọ́ wa. Ẹ̀ ń pa wá lẹ́kún jayé. Ẹ̀ ń fi oúnjẹ wa fi ń bọ́ àwọn màálùú yín. Ẹ wá ṣetán, ẹ sọ wípé ayé yín máa dára. Àwa ò fẹ́ yín lórílẹ̀‐èdè ilẹ̀ Yorùbá.
Rárá.
Àwa ò fẹ́ yín mọ́, ẹ̀yin Afẹ́nifẹ́re, ẹ̀yin àgbààgbà Yorùbá. Kí ló dé tí ẹnu yín ò kò? Kí ló dé tí ẹ̀ ń ṣe ṣùtá fún àwa ọmọ Yorùbá? Kí ló dé tí ẹnu yín ò àjọmọ ẹ̀jọ ní ìmọ̀ papọ̀? Tá a fẹ́ tẹ́nìkan bá gbé sókè, ẹ̀yìn á máa yẹ̀ ẹ́ sílẹ̀ lẹ̀. Ẹ rántí pé ọjọ́ ọ̀la àwọn ọmọ yín lẹ fi ń ṣeré. Àwa ń jẹ̀yà, àwa arúgbó á fi ẹ̀yìn dúdùn àgbàlagbà á fi ń ṣiṣẹ́ kí ọjọ́ ọ̀la àwọn ọmọ wa kó lè jẹ́ èèyàn, kí àwọn ọmọ wa kó lè fún wa lóúnjẹ jẹ. Ẹ̀yin wá ń ṣe tán, ẹ̀ ń pa wá lẹ́kún. Omijé ojú àwa arúgbó yóò ṣèdájọ́ lórí
Ṣé ẹ gbọ́ ṣẹ́? Omijé ojú arúgbó. Ẹ jẹ́ bá wa ṣí ẹ̀.
Omijé ojú àwa arúgbó yóò ṣe ìdájọ́ lórí yín.
Hey.
Gbogbo ẹ̀yin àbàyéjẹ́, gbogbo ẹ̀yin ìkà ènìyàn, gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá tí ẹ̀ ń gbàbọ̀dè fáwọn ọmọ Yorùbá, tẹ́ ẹ ní kò sí bí a ṣe fẹ́ ṣe, àní kẹ́ ẹ ṣáà máa tà wá sọ́kọ́ ọwọ́ Fúlàní, òun ló kù yìí kù tẹ̀ ń dá lára. Lágbára Elédùmarè, ọba tó lọ́jọ́ ìní, yóò ṣèdájọ́ lórí ayé yín, yóò ṣílẹ̀kùn ibi fún yín. Àwọn ọmọ Yorùbá, a ò tiwọ́ bọ̀wé o. Àwa àgbààgbà, a ò tiwọ́ bọ̀wé.
Ṣé ẹ gbọ́ ṣẹ́?
Àwa àgbẹ̀ náà, a ò sì tiwọ́ bọ̀wé. Àkókò tó yẹ ká máa jẹun ọmọ là ń fi arúgbó ara ń ṣiṣẹ́.
Ṣé ẹ gbọ́?
Gbogbo àkókò tó yẹ ká jẹun là ń fi arúgbó ara ń túko.
Hey.
À ń ṣe wàhálà ká mọ wá lè níláárí, ká lè jẹ́ èèyàn. Ẹ̀yin wá ń sọ pé ẹ ń fi wá fi ń kó ọ̀rọ̀ jọ. Gbogbo tí ẹ fi àárọ̀ ọjọ́ ayé yín kó jọ, ọjọ́ alẹ́ yín máa bàjẹ́ mọ́ yín lójú ni. Ọjọ́ alẹ́ yín máa dàrú pátápátá. Gbogbo ẹ̀yin àgbààgbà tẹ́ ń gbowó ẹ̀mí àwọn ọmọ wa, tẹ́ ní ká má rọ́nà lọ, tẹ́ ní ilẹ̀ Yorùbá ò ní dúró.
Ẹ gbọ́ èpè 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 nílẹ̀ Yorùbá.
Láṣẹ Elédùmarè, ojú ẹ̀mí yín la fi dúró. Ìbànújẹ́ á máa jẹ́ tiyín. Gbogbo ẹ̀yin tẹ́ ń fi ara fi ní àwọn ọmọ Yorùbá, tẹ́ ẹ ti fẹ́ fi ara fi ní àwọn àgbà, balálẹ́ bá ní kó dáa fún yín, aláàárọ̀ ààyè dànù.
Ṣé ẹ gbọ́ o?
Àbámọ̀dá kan kò ní dá tiẹ̀ kó má ṣe.
Kó má ṣe.
Èyí tí èmi ìyá yìí wí lówùúrọ̀ yìí, bẹ́ẹ̀ ló ṣe máa rí.
Ẹ gbà owó kó gbà á.
Bẹ́ẹ̀ ló ṣe máa wí.
Ẹ̀yin ìyá yìí, bàbá, kí lẹ gbọ́ tí wọ́n sọ yìí? Ẹ̀yin ìyá yìí, bàbá, kí lẹ gbọ́ tí wọ́n sọ yìí? Ẹ wo èpè burúkú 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 táwọn ìyá yìí ṣẹ́. Ṣé ó tó bẹ́ẹ̀ àbí kò tó bẹ́ẹ̀? Tó bá sọ pé Lady K, kí ni wọ́n rí sí? Màá ló tó bẹ́ẹ̀. Ẹ gbọ́ nǹkan táwọn màmá yìí sọ. Wọ́n làwọn fi arúgbó ara ṣiṣẹ́, àwọn farúgbó ara tọ́mọ, àwọn farúgbó ara dààmú. Ọ síbẹ̀síbẹ̀ náà.
Àwọn ò jèrè ọmọ pẹ̀lú nǹkan tí wọ́n ń là kọjá ní ìlú Nàìjíríà. Àìmọye ni tó jẹ́ wípé láti ìjéèjé ayé wọn, iṣẹ́ àgbẹ̀ yìí ni wọ́n jí sí, iṣẹ́ àgbẹ̀ yìí ni wọ́n ṣe títí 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 tí wọ́n fi darúgbó ọjọ́ kalẹ̀. Síbẹ̀síbẹ̀, gbogbo àwọn ọmọ tí wọ́n fi iṣẹ́ àgbẹ̀ yìí rán ní iléèwé, ẹ jẹ́ kí wọ́n jèrè wọn, ẹ tún jẹ́ káwọn gan jèrè ara wọn, ẹ jẹ́ kí wọ́n jèrè iṣẹ́ tó fi òwúrọ̀ ọjọ́ ayé wọn ṣe. Ẹlẹ́ ló tọwọ́ bọ̀wé pẹ̀lú àwọn kan. Ẹ̀yin Afẹ́nifẹ́re, ẹ tún ti fi orí gba èpè, ẹ ti fi orí gba èpè lẹ́nu arúgbó, ẹ ti fi orí gba èpè lẹ́nu àwọn àgbẹ̀. Ẹ bá wọn wá bí àwọn àgbẹ̀ ṣe máa ní ìfọ̀kànbalẹ̀ nílẹ̀ káàárọ̀ oòjíire. Ẹ bá wọn wá bí iṣẹ́ àgbẹ̀ bí kò ṣe dídò ohun ìpatì tí ò ṣe dídò ohun tó máa patì nílẹ̀ káàárọ̀ oòjíire. Ẹ bá àwọn àgbẹ̀ ilẹ̀ Yorùbá, ẹ bá wọn jíròrò, kẹ bá wọn ṣàṣàrò, kẹ bá wọn plan bí iṣẹ́ àgbẹ̀ wọn ṣe máa máa gbèrú sí, bí wọ́n ṣe máa fi iṣẹ́ àgbẹ̀ yangàn nílẹ̀ káàárọ̀ oòjíire, bí àwọn ìlú mi ṣe máa mọ̀ wípé yes, iṣẹ́ ta dá wa mọ́ òun ni iṣẹ́ àgbẹ̀ ní ilẹ̀ káàárọ̀ òjíire. Ẹ bá wọn ní plan yẹn. Ẹ wálé ló ń tọwọ́ bọ ìwé lọ́dọ̀ àwọn tó ń mú ara ni wọ́n, àwọn tó ń fara ni wọ́n, àwọn tí wọn ò jẹ́ kó gbádùn ayé, àwọn tí wọ́n jẹ́ kí wọ́n máa ṣiṣẹ́ bí erin, kó máa jẹ̀jẹ̀ ìlérí. Ẹ̀yin Afẹ́nifẹ́re bí wá sọ wípé ẹ lọ ṣe meeting, ẹ lọ tọwọ́ bọ̀wé. Irú ìwé orí burúkú wo lẹ tọwọ́ bọ̀? Irú ìwé ìbànújẹ́ wo lẹ tọwọ́ bọ̀? Ṣebí ewu wà lórí ẹ̀yin tẹpẹrẹ ayé láfẹ́nifẹ́re yìí. Ẹ wá wo ewu orí títí yín, kẹ wò ó sí títí orí àwọn tó ń ṣiṣẹ́ àgbẹ̀, kẹ fi ṣe àánú fún àwọn ìyá àgbẹ̀ àtàwọn bàbá tó jẹ́ àgbẹ̀ ni wọ́n. Ẹ ṣàánú fún àwọn àgbẹ̀ ilẹ̀ Yorùbá. Ẹ wo bí wọ́n ṣe máa ní ìfọ̀kànbalẹ̀. Ẹ wo bí wọ́n ṣe máa fi ayọ̀ jẹ oúnjẹ iṣẹ́ àgbẹ̀ tí wọ́n ṣe. Àwọn tó ní kó fò kọ́ nìṣó, àwọn tó ń kidnap wọn, àwọn tó ń pa wọ́n nípa ìyà, àwọn tó ń jẹ́ kó máa ṣiṣẹ́ bí erin, kó máa jẹ̀jẹ̀ ìlérí, àwọn lẹ wá lọ pàdé àpòpọ̀ lẹ́lẹ́ bá ṣe lẹ́lẹ́ tọwọ́ bọ̀wé. Ṣé wọ́n fi ṣe wá ní ilẹ̀ káàárọ̀ ojíire ni wípé ọ̀rọ̀ bí èpè bí èpè bí èpè kó má tán láàrin yín? Ẹ gbọ́ bí màmá yẹn ṣe fi omi jẹ́ ojú arúgbó ṣépè. A sì ń bẹ ló pé kọ́ ló bá wa ṣe ogun èpè àólẹ̀. Ẹ tún wá wo Redeem eléyìí báyìí sí, ẹ wo section eléyìí báyìí sí. Èpè àwọn arúgbó àgbẹ̀ òun ni wọ́n tún sọ̀kalẹ̀ sílẹ̀ Yorùbá nítorí ẹ̀yin àgbààgbà Afẹ́nifẹ́re tó jẹ́ wípé ìjẹkújẹ ò jẹ́ kẹ́ mọ ohun tó yẹ kẹ́ ṣe, ìjẹkújẹ ò jẹ́ kẹ́ mọ ohun tó tọ́, ohun tó yẹ. Ìwà ìbàjẹ́ òun lẹ fi dá agbádá. Ìwà bámbám ni mo yó, mi ò mọ̀ bóyá ebi ń pa ọmọ ẹnìkan, òun lẹ fi ń gbègbè ayé yín. Inú ìbànújẹ́ lẹ ti ń dàgbà, inú ìbànújẹ́ lẹ ti ń ṣayọ̀yọ̀, inú ìkorò ọmọlàkejì yín òun lẹ̀yin ti ń ṣe bí ọba, òun lẹ ti ń ṣe bí ọba. Gbogbo ẹ̀yin tí ẹ bá wo program, ẹ bá mi share, kẹ́ wo ohun tí àwọn Afẹ́nifẹ́re tí wọ́n dá sílẹ̀ pẹ̀lú ìwé tí wọ́n lọ tọwọ́ bọ̀. Wọ́n lépè kéékèèké báyìí òun ló ń ja òkú gbẹ̀. Èpè kéékèèké, èpè díẹ̀díẹ̀ òun ló máa ń ja òkú ìgbẹ́. Ẹ máa bá wọn dáṣàdá láì kò sí nǹkan kan, ọ̀rọ̀ ahọ́n lásán ni. By the time tẹ́pẹ̀ bá wọn wá bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́, àwa tabara lé, àtabara oko, àtàbà àwọn innocent people, àtàbà ẹni tí ò mọwọ́, ẹni tí ò mẹsẹ̀, ẹni tí ò lẹ́sẹ̀ lọ́rùn, wá wá forí kó níbẹ̀. Bẹ́pẹ̀ àwọn lẹ̀ ṣe bẹ̀rẹ̀ ẹjọ́ kìíní àná rèé o. Bó ṣe bẹ̀rẹ̀ ní oṣẹ́ màtọ́dún tí Aólẹ̀ tó ti ṣẹ́ ìpè fún ìran Yorùbá, tadẹ̀ ti wà lẹ́nu ẹ̀ tí àti bọ́dì sí. Ibì kan mà ló ti bẹ̀rẹ̀, nǹkan kan mà ló bí èpè Aólẹ̀. Tàwọn àgbẹ̀ tún rèé o. Bóyá gbà tó bá máa di 10 years or 20 years to this time ló máa wá dológun tó máa sọ wípé eku òkè bí eku, ẹyẹ òkè bí ẹyẹ, ló máa ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ sí ní gbá research pé kí ló ṣẹlẹ̀, kí ló fà á. Wọ́n làwọn àgbẹ̀ ti gbé wọn ṣépè, wọ́n làwọn àgbẹ̀ wọ́n ti ṣẹ́ èpè ní ilẹ̀ káàárọ̀ oòjíire pẹ̀lú omijé kíkorò, omijé ìbànújẹ́. Kàkà kẹ́ fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú gbogbo àwọn àgbààgbà, kẹ́ pé àwọn tó bá yẹ kó ẹyọ gẹ́gẹ́ bí ẹlẹ́ṣọ́ ààbò láti dáàbò bò àwọn tó wà lóko, kí iṣẹ́ oko wọn lè máa lọ déédéé, kí security lè wà fún wọn, kí ọkàn wọn kó lè balẹ̀, kí oúnjẹ kó lè pọ̀ ní ilẹ̀ wa. Ẹ ṣe yẹ, ẹ ṣe yẹ. Àwọn tó ń fara ní wá tí wọn ò fẹ́ ká ní rest of mind, ẹ wọlé lọ́ bá dòwò pọ̀. Ẹ wo bí tẹ bá wa dé. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ̀yin bàbá wa.
Ẹ̀yin Afẹ́nifẹ́re, ṣe ti rójú ayé yín lóde? Ṣé omijé lásán ló ṣe fi ṣépè fún yín sí? Àti mọ̀ bóyá gbà tó bá dé stage kan, nígbà tí ìwé tẹ lọ tọwọ́ bọ̀ tó bá bẹ̀rẹ̀ iṣẹ́, bóyá wọ́n sì máa wá ṣépè fún yín ní ìhòòhò ọmọlúàbí tí wọ́n á lo àdàbí tẹ́ ẹ̀ bá gun àyà obìnrin, àdàbí tẹ́ ẹ̀ bá ṣe gbà, àdàbí tẹ́ ẹ̀ bá ṣàwo, bóyá wọ́n sì ń bọ̀ wá lò fún yín. Ìran Yorùbá, ṣé wọ́n fi ṣe wá nítorí àtẹnujẹ? Nítorí àtẹnujẹ, ohun tá fẹ́ jẹ kò jẹ́ ká gbọ́, kò jẹ́ ká mọ ohun tó tó, ohun tó yẹ. Téèyàn bá fẹ́ sign peace, ìwé peace pẹ̀lẹ́yàn, ṣé bí ìran Fúlàní ni pẹ̀lú tó ti fojú wa rí láti gbà yé àwọn bàbá bàbá wa? Ṣé Fúlàní lẹni téèyàn bá dòwò pọ̀, téèyàn mú létí, téèyàn bá ṣe wọléwọ̀de ọmọ ìyá? Ẹ̀yin ọmọ Yorùbá, ṣe ti rójú ayé lóde? Ṣe ti rí another war tí wọ́n tún fi style style tí wọ́n fi ń pè another ìgún, another ìpè? Òun ni wọ́n tún fi ọgbọgbọ́n ni wọ́n fi ṣètò ẹ̀ yìí nílẹ̀ kóòtù òjìrè. Mo kàn tún ní kí mẹ́lẹ̀ wá fún yín ni nítorí ó jóhun ìbànújẹ́ wípé kí làwọn àgbààgbà ń ṣe, kí ló ń ṣe léyìí fún, kí ló fẹ́ gbà bẹ́ẹ̀, kí ló ṣubú tẹ̀ wọ́n, kí ló kọlù wọ́n, kí ló kọlù wọ́n. Òun ló jẹ́ kí mẹ́lẹ̀ wá o. Ẹ̀yin tẹ́ bá wá wò mí fún ìgbà àkọ́kọ́, orúkọ ti tèmi ò yípadà, Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Gbogbo ojú tó wá wo program mi, ojú yóò ní fọ́ o, èpè ò ní já yín, ègún ò ní já yín. Wọ́n máa ń sọ wípé tí ẹlẹ́ṣẹ̀ bá ń jìyà, olódodo á nípìn níbẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ dúró nídúró olódodo ní ilẹ̀ káàárọ̀ òjíire, ẹ̀ ní bá wọn nípìn nínú ìyà, ẹ̀ ní bá wọn nípìn nínú ìbànújẹ́, ẹ̀ ní nípìn nínú wàhálà. Ibi tá tún bára wa rèé o, èyí tá tún rí rèé o ní 2024. 2024 ló tún dológun èpè, èpè àgbẹ̀. 2024 ló tún di ológun omijé èpè burúkú lójú àwọn àgbẹ̀ wa. Wọn ò ṣàánú àwọn ẹni ẹlẹ́ni kí wọ́n wo tọlọ́run mọ́ wọn lára. Gbogbo àwọn tọ́lọ́ ń tọwọ́ bọ̀ wé yìí, kò sí tó ń ṣiṣẹ́ àgbẹ̀ nínú wọn o. Gbogbo wọn jókòó sínú ilé, wọn jẹ wọ́n mu. Wọn ò mọ ìyà àti ìnira tí àwọn àgbẹ̀ yẹn ń là kọjá. Ọlọ́run á sọ fún oníkálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ wá wo ètò mi, aburú ò ní ṣẹlẹ̀ sí yín. Èpè ègún ilẹ̀ Yorùbá kò ní já mi, kò ní já gbogbo wa, kò ní já àwọn ọmọ wa, kò ní já ọkọ, kò ní já aya láṣẹ Èdùmàrè. Fún ẹ̀yin tí ẹ bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ́ máa come across program mi ni, ẹ subscribe sí YouTube channel mi, ẹ tẹ notification bell yín sílẹ̀, ẹ fún wa ní top up, ẹ lè máa mọ̀ tá bá ti ṣe kíni, tá bá ti mú àwọn ìròyìn yẹn wá ní ọlọ́kùn òjọ̀kan. Bákan náà dẹ̀ wá ní gbogbo àwọn product tá à ń tà lórí Lady K Ìfẹ́ Olúwa platform, gbogbo ẹ̀ sì wà síbẹ̀ tó dẹ̀ confam, tó ń ta wàràwàrà. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní diabetes, ẹ̀yin tẹ́ ní jẹ̀díjẹ̀dí, ẹ̀yin tẹ́ ní big tummy, ẹ̀yin tẹ́ ní the manpower, ẹ̀yin tẹ́ ní the ọ̀pá ẹ̀yìn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ẹ kàn sí mi kí n fún yín ní phone number iléeṣẹ́ T-Health Natural Herbal. Ẹ ṣeun gan. WhatsApp number mi òun lẹ́ wò lójú screen yẹn. Ojú òní tiwa, ire o,